Ní jí èèyàn gbé? Mùsùlùmí nìkan ní jí èèyàn gbé? Ṣé mùsùlùmí nìkan ní ṣe Boko Haram? Ẹbí Nàìjíríà yìí la wà. Àìmọye ìgbà kọ́ ni wọ́n mú àwọn ẹni tí ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó wà ní Boko Haram táwọn náà ń pààyàn.
Eléyìí jẹ́ ti ẹ̀yin tó ṣe pé dìde kúrò ní Nàìjíríà ń bì, ẹ gbéra lórúkọ pé aṣíwájú ẹ̀sìn kan lẹ́yìn jẹ́, àmọ́rú ẹ̀sìn tẹ̀ ń ṣe, àbẹ́ ń tanra yín dànù. Ẹ wá lọ polówó Nàìjíríà lọ́dọ̀ Amẹ́ríkà. Ẹ wá sọ pé ní Nàìjíríà, àwọn ọmọ ẹlẹ́sìn tiyín iná làwọn kan ń pa, wọ́n tiẹ̀ ti fẹ́ sọ yín dìtàn ní orílẹ̀-èdè yín. Nítorí ẹ̀ ẹ̀ ń pè àwọn onítìín lọ́wọ́ ẹ̀ wọ́n máa bọ̀ láti wá kógun ja Nàìjíríà ní 2025 níbi táyé lajúdé lónìí. Níbo ni wọ́n ti máa ń hùwà wèrè bẹ́ẹ̀? Níbo ni wọ́n ti máa ń hùwà wèrè bẹ́ẹ̀? Àwa wí tán lóńgbà tó sì ṣe pẹ́yìn náà, ìrònú ẹlòmíì ó dorí kodò, wọ́n mọ̀ rò pé màláìka lòyìnbó, ẹni tó gọ̀nù wọn náà pọ̀. Olórí orílẹ̀-èdè tì náà, òun náà wá yanu pàkà wípé ìwọ Nàìjíríà, àwọn ọmọ ogun òun bọ̀ wá gbàlú ẹ, dáwò dáwò. Ó rí bọ́yá ọ̀bọ là wa abẹ́ ẹranko àbáwọn ẹni tí ọ̀gbọ́n sáwọn ọmọ wa wòran ni pé ẹ wá fogun kó wa, fogun kó ta ní Gánà rí. Nígbà tó ń gbé sùnmàmí, ta ni agbésùnmàmí ìpa? Ìgbà tó ń jiyàn gbé àwọn bandit, ta ni wọ́n jí gbé? Kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀sìn rẹ? Kí ló kàn wọ́n pẹ̀lú ìlú rẹ? Kí ló kàn wọ́n pẹ̀lú ta lọ jẹ́? Wọ́n ti gbé lómi tán kó tó kábàámọ̀ pé olòṣì la gbé. Wọ́n wọ ẹsẹ̀ tirẹ̀, wọ́n ní pé taná sọ́bẹ̀ ni. Gbogbo ẹni tó wà ń bẹ̀, wọ́n ṣe ní pàtàkì, wọn mẹ́ni kankan. Pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdábàyè ni wọ́n fi máa nà láàárọ̀ àtàlẹ́. Wọ́n lè pàdánù pa síyàn gbé, kò sí tọ́kàn wọn pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Àní wọ́n gbèyàn, wọ́n gbèyàn. Oníṣìṣẹ́ sọ fún wọn pé mùsùlùmí lòun, mùsùlùmí lòun, ó jọ bí pa pé mùsùlùmí lẹ́yìn náà, wọ́n sì yẹn ń bọ̀ gbà ó.
Ọwọ́ awítán àwa láwọn ẹlẹ́sìn yìí ni wọ́n ń pa. Ṣé mùsùlùmí kọ́ leléyìí?
Nínú ẹni tí ń jiyàn gbé, ṣé mùsùlùmí nìkan ní jiyàn gbé? Mùsùlùmí nìkan ní jiyàn gbé? Ṣé mùsùlùmí nìkan ní ṣe Boko Haram? Ebi Nàìjíríà yìí la wà. Àìmọye ìgbà kọ́ ni wọ́n mú àwọn ẹni tí ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó wà ní Boko Haram táwọn náà ń pààyàn.
Ọwọ́ agbéra pa, owó tó yẹ kó fi jẹun wa tìyàwó ẹ, ọwọ́ àwọn wọ bàálù lọ Amẹ́ríkà, ọwọ́ à ń sẹnu pààyàn, ó sì tún máa padà bọ̀ wá Nàìjíríà náà. Nàìjíríà tó sọ pé kí wọ́n á fogun jà.
Ah, kí ló ṣe ẹlòmíì ganan rí tó ṣe pé wọ́n ronú làákà ìwọ̀n ìṣiṣẹ́? O tún fẹ́ bá wá burúkú ìta wánú ẹ̀. À ń gbìyànjú, à ń tiraka kọ́rọ̀ wọ́n da, wọ́n lọ pogun wá.
Wọ́n bá wá sọ̀rọ̀, ẹ wá sọ pé àwọn aláfẹ́ sọ Nàìjíríà dìlú mùsùlùmí. Ìlú kí ni wọ́n fẹ́ sọ́dà ńgbà tó lọ pé olórí Amẹ́ríkà kọ́ wá fogun jà wá? Ìlú kí ló fẹ́ sọ́dà? Ẹ wọ́n fẹ́ sọ́ di ìlú ẹ̀sìn ọmọlẹ́yìn ṣọ́ọ̀ṣì ni. Ọ̀dẹ̀ máa yín púpọ̀, ọ̀dẹ̀ máa yín púpọ̀. Ó yẹ kẹ́ lọ hospital, àmọ́ tẹ́ bá lọ, wọn ní rí yín tọ́jú, torí tí ń ṣe yín, inú ẹ̀mí ló wà. Sẹ́ẹ̀sì rí gbogbo oògùn tí wọ́n máa ń ṣe yẹn, àwọn orthodox medicine, wọn ò tí ì rí tẹ̀mí ṣe. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá gbé ọ lọ hospital, wọn ò ní rí ọ tọ́jú, torí pé àrùn ẹ̀mí, Islam ló lè tọ́jú ẹ̀. Akramakumullah, níjọ́ lẹ rí kí mùsùlùmí kan jáde lọ sórílẹ̀-èdè òkèèrè kó á lọ máa pogun bọ̀ wá sí Nàìjíríà pé kí ni kí là ń jọ ń fà tọ́wọ́ lé débi pé àwọn ò lè gbèjà ara wa àfi ká. Ṣebí Yorùbá náà sọ pé máa lè ní máa fọwọ́ sí júwèé lé bàbá tiẹ̀. Wọ́n fẹ́ kórílẹ̀-èdè tí ó bàjẹ́, ó fẹ́ sọ ìlú wa di bí Rwanda, ó fẹ́ sọ ìlú wa di bí Sudan. Wọ́n rò pé iná ń gbọ́ròyìn ẹni nǹkan tó ń fojú ara wọn rí ń bẹ̀. À ń gbé lálàáfíà kò tẹ́ wọn lọ́rùn, àfi kó pogun wá. Ńgbà tó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣọ́ọ̀ṣì rẹ tó didi ìlú, ta ló ní ṣọ́ọ̀ṣì rẹ tó tóbi tó bẹ́ẹ̀? Ta lẹni náà tó challenge rẹ fún kínni? Ebi wà lọ́mọdà tó ń ta ń bẹ̀, ebi wọn náà lẹ̀ ń pa ń bẹ̀. Gbogbo eléyìí ò tún tó ọ, àfi kó sọ gbogbo orílẹ̀-èdè di ṣọ́ọ̀ṣì. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó ní kó wá jà wá lógun? Ọ̀dọ̀ wa wa o, ọ̀dọ̀ wa wa, òdodo lọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá wa: walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a millatahum. Wọn ò ní yọ́nú sí ọ, àwọn Yahudi àti Nasara, tí wọn náà bá dọ̀kan nuru wọn. Ẹni tí máa ń wá burú kọ́ da wá fúnra rẹ̀. Má wá aburú wá sí Nàìjíríà yìí, má wá aburú wá sórílẹ̀-èdè yìí. Tó bá yẹ kó máa lùmí bá ní wọn padà sílùú ẹ, má pa aburú wá fáwọn àǹbì báyìí. Ọ̀dọ̀ wa wa o, gbogbo oníkálukú wa
Tẹ́ máa ń ṣàdúà, ẹ má máa dádùà sí fúnra yín, ẹ má máa dádùà sí fúnra yín. Ẹ máa ṣàdúà fún orílẹ̀-èdè tẹ́ wà náà, ẹ máa ṣàdúà fún ìpínlẹ̀ tẹ́ wà, ẹ máa ṣàdúà fún ìlú tẹ́ wà. Ẹ má gbàgbé àdúgbò yín gan nínú àdúrà, nítorí pé táburú bá dé sí ọ̀kan nu gbogbo ẹ̀, tí ọ̀kan ọba mú ọ, èkejì ó mú ọ. Ètò dé sí orílẹ̀-èdè tí ọba mú ọ, ètò tó dé sí ìpínlẹ̀ lè mú ọ. Ètò dé sí ìpínlẹ̀ tí ọba mú ọ, ètò dé sí ìlú tó wà lè mú ọ. Ètò dé sí ìlú tó wà tí ọba mú ọ, ètò dé sádùúgbò lè mú ọ. Torí ẹ gbogbo ẹni kọ́ máa ṣàdúrà fún, nítorí pé kẹ́lẹ́ bá máa gbáyé rọrùn, kí gbogbo ó lè bá máa fẹ́lẹ́lẹ́, àfi kẹ́ máa ṣàdúrà. Alágbára kan, àlọ́gbọ́n kan lẹ́yìn ẹlẹ́dàá wa. Olúwa ẹlẹ́dàá kó bá wa ṣọ́ orílẹ̀-èdè wa. Olúwa ẹlẹ́dàá kó jẹ́ ká máa wà dáadáa ní Nàìjíríà. Àlékún lọ síwájú, àlékún dàgbàsókè, gbogbo gíga gíga eléyìí tó da, Olúwa kó bá gbé wọ Nàìjíríà. Olúwa ẹlẹ́dàá kó má kókúta bá wa. Olúwa ẹlẹ́dàá kó má kókúta bórílẹ̀-èdè wa. Olúwa ẹlẹ́dàá kó má kókúta bá nǹkan wa. Olúwa ẹlẹ́dàá kó jẹ́ kí ọrọ̀ wa kó ga ní ti dáadáa ju bá ti ṣe lérò lọ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Olúwa ẹlẹ́dàá, àwọn elétekéte, àwọn eléròkèrò tí wọ́n ń fẹ́ kí Nàìjíríà bàjẹ́, Olúwa dá ète wọn padà sọ́dọ̀ wọn. Olúwa dá èròkèrò wọn padà sọ́dọ̀ wọn.